Tàbára ní ní sẹ́rú.
Ó yẹ ká fi tọmọ jẹ.
Tàbára ní ní sẹ́rú.
Ó yẹ ká fi tọmọ jẹ.
Èmi ò jíṣẹ́ tí ò dáa ní tèmi. Èmi ò jíṣẹ́ tí ò dáa ní tèmi. Ta ló rán ẹ níṣẹ́ tó lè kọ́? Ta ló rán ẹ níṣẹ́ tó lè kọ́? Ìyà ń bẹ fọ́mọ tí ò gbọ́.
Ẹkún ń bẹ fọ́mọ tó sá kiri. Ẹ máa bá mi ṣe, ẹ máa bá mi lọ́ọ̀fẹ́, á kúkú borí ọ̀tá. Mo kàn déédéé rí i pé fídíò yẹn kọ́ọ̀tì ni o. Ṣùgbọ́n mo padà dé. Torí pé mo ti jáwé olúborí kí n máa borí ọ̀tá lè. Mo ti já ẹ̀fọ́, mo ti wá ẹ̀fọ́ tẹ̀tẹ̀ kí n máa tẹ gbogbo àwọn ọ̀tá mi mọ́lẹ̀. Àwọn bàbá wa sọ wípé ìran ojú oró ní máa ń lékè omi, ìran òṣìbàtà ní máa ń lékè odò. Èmi lèmi máa lékè gbogbo ẹ̀yin ọ̀tá àbínú ẹni, ọ̀tá tí ò fẹ́ kó orílẹ̀-èdè Yorùbá ó dúró.
Tàbára ní ní sẹ́rú.
Níjẹ̀rú ó yẹ ká fi tọmọ. Ẹ máa bá mi lọ́ọ̀fẹ́, ẹ máa bá mi ṣíà ẹ̀.
Èmi ò jíṣẹ́
Ṣé tí yóò dáa ní tèmi?
Èmi ò jíṣẹ́ tí ò dáa ní tèmi. Ta ló rán ẹ níṣẹ́ tó lè kọ́? Ta ló rán ẹ níṣẹ́ tó lè kọ́? Ìyà ń bẹ fọ́mọ tí ò gbọ́, ẹkún ń bẹ fọ́mọ tó sá kiri.
Èmi ọmọ yín náà ní bàbá Èkìtì gbòde. Orílẹ̀-èdè Yorùbá kò sóhunkóhun tó máa dá dúró. Ìran ọ̀tá yóò máa ṣe náà ni wọ́n dẹ̀ pòfo. Bí àwọn ọ̀tá ṣe ń yọ ọ́ ṣe bẹ́ẹ̀ náà làwa náà ń yọ gbọ́.
Lọ́jọ́ ìjìyà
Ìyà fọ́mọ aláìgbọràn.
Lọ́jọ́ ìjìyà
Fọ́mọ aláìgbọràn.
Ọ̀pá kọ̀, ọ̀pá òpèjò, ejò akọ̀, ejò sọdẹ, ọdẹ akọ̀, ọdẹ òpàgò, ẹkùn akọ̀, ẹkùn òpàjá, ajá akọ̀, ajá òfómi jẹ, kọ̀ má ṣe jíṣẹ́ tí ò dáa.
Mo kọ̀ láti jíṣẹ́ tí ò dáa torí èmi ìṣọmọ burúkú adẹ̀bí mi nílé rẹ̀.
Tàbára ní ní sẹ́rú.
Ó yẹ kábì tọmọ jẹ. Àní mo gbàdúrà fún yín pé ní bólórí burúkú dòwò papọ̀. Orin mùsùlùmí kan ní ẹ mọ̀ pé èmi ò lẹ́bùn orin yìí sọmọ lúkà. Ó ní ẹni títí ẹ̀ ti jóná kò ní kó náà má ti wá. Ẹ mọ̀ pé tí wọ́n ti jóná tipẹ́tipẹ́tipẹ́. Wọ́n bá fẹ́ máa kóná mọ́ ìrìn àjò Yorùbá kó bá lè jóná. Irọ́ ni Ọlọ́run ọba mi ò ní fún wọn ṣe.
Tàbára ní ní sẹ́rú.
Ó yẹ ká fi tọmọ jẹ.
Mo fàsìkò yẹ bá mi pé gbogbo àwọn ọmọ Yorùbá àtàtà wọlé.
Èmi ò jíṣẹ́ tí ò dáa ní tèmi. Èmi ò jíṣẹ́ tí ò dáa ní tèmi.
Ìròyìn kan ń jà rìnrìn lọ́wọ́ tí mo sọ lẹ́ẹ̀kan. Tí irú ìròyìn ayọ̀ náà bá máa jáde síta.
Ta ló rán ẹ níṣẹ́ tó lè kọ́? Ta ló rán ẹ níṣẹ́
Torí pé mo gbàgbọ́ láìpẹ́ láì jìnnà wọn ò kí èmi àtẹ̀yìn congratulation lórí olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá.
lè kọ́? Ìyà ń
Ẹgbẹ́ bọ́mọ tí ò gbọ́n ẹkún bẹ bọ́mọ tó sá kiri. Dábàá máa kí wa kú oríire tí ìròyìn náà bá máa jáde. Ẹ kọ́kọ́ gbọ́ látẹnu Koiki Media. Ṣé mọ̀ pé Koiki Media ní spokesman Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Ẹ tún gbọ́ látẹnu Yorùbá World Media. Bàbá Akíntóyè yóò sọ̀rọ̀ nípa ẹ̀, ìyẹn bàbá wa. Yorùbá Home Based Media. Tẹ́ ẹ bá rí blọ́gà kan tó jáde síta tí ń sọ̀rọ̀ nípa Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá.
Ntí ọ̀jẹ̀ ní wá ò fẹ́ jẹun ni. We did not allow propaganda in the journey of Yoruba nations.
Bàbá ní sẹ́rú.
Èmi ò jíṣẹ́ tí yóò dá ní tèmi.
Èmi ò jíṣẹ́ tí yóò dá ní tèmi. Ta ló rán ẹ níṣẹ́ tó lè kọ́? Ta ló rán ẹ níṣẹ́ tó lè kọ́? Ìyá ń bẹ fọ́mọ tí ò gbọ́, ẹkún bẹ fọ́mọ tó sá kiri.
Ẹ máa bá mi love, ẹ máa bá mi share ẹ̀. Ojú agbami ètò láwà. Mo ní kàkà kó rẹ̀ mi máa mẹ́rẹ̀ rodò, máa fi wí ọ̀fẹ́, máa fi gbéra dìde. N tá a gbọ́ látẹnu àwọn bàbá wa ni pé olóore yìí kú sípò kà. Wọ́n tún ń bá kan bọ̀ ó.
Lọ́jọ́ ìjìyà fọ́mọ aláìgbọràn.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ fúnra o.
Lọ́jọ́ ìjìyà fọ́mọ aláìgbọràn.
Ìwà kọ̀, ọ̀pá ògbéjò, ejò
akọ̀, ejò sọdẹ, ọdẹ akọ̀, ọdẹ òfẹ̀kù, ẹkùn akọ̀, ẹkùn òfàjà, ajá akọ̀, ajá òfómi jẹ, kọ̀ má ṣe jíṣẹ́ tí ò dáa.
Ìrìn àjò òmìnira kì í ṣe ń tà ń gbé pamọ́. Ẹ fúnra sí wọn torí pé ọ̀dàlẹ̀ ni wọ́n. Ẹ má ṣe gbẹ́kẹ̀lé wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n. Ẹ má ṣe gbẹ́kẹ̀lé wọn o, wọn ò dáa. Wọ́n farajọ olùṣọ́ àgùntàn ṣùgbọ́n ìkookò ni wọ́n. Ajẹgúnjẹran ni wọ́n. Tẹ́ bá ti ń gbọ́ mọ̀dàrú ayé wọn àtọ̀run àwọn ló wà ń bẹ̀.
Bàbá ní
Iṣẹ́ ó yẹ ká
bí tọmọ jẹ́.
Èmi ò jíṣẹ́ tí ò dáa ní tèmi. Èmi ò jíṣẹ́ tí ò dáa ní tèmi. Ta ló rán ẹ níṣẹ́ tó lè kọ́? Ta ló rán ẹ níṣẹ́ tó lè kọ́?
Ẹ máa bá mi like, ẹ máa bá mi love ẹ̀.
À ń bẹ fọ́mọ tí ò gbọ́.
Brọ́dà mi Kenny Olúwọlé Johnson.
Ẹkùn bẹ fọ́mọ tó sáré.
You are welcome. Bàbá mi Prince David Ọmọ́táyọ̀, welcome back. Ìyá mi Leah Ajayi, you are welcome. Mo ti ń gbóòórùn yín. Mo bẹ̀ yín, ẹ má jẹ́ agbára láàyè. Ẹ bá mi gbé ètò ìkódélé kódókó. Ètò yìí ò sí fún ẹni tó fẹ́ràn Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣàtàbí bàbá Akíntóyè. Àtẹni tí ò fẹ́ràn àwọn ẹjẹ́ kan gbọ́. Pé bí wọ́n ti ń yọ ọ́ ṣe làwa náà ń yọ ọ́ gbọ́.
Ní sẹ́rú.
Ó yẹ ká fi tọmọ ṣe. Ẹ bá mi pèrò sọ́kọ̀, ẹ pèrò sọ́kọ̀, ẹ pèrò sọ́kọ̀, ẹ jẹ́ káwọn ènìyàn ó pọ̀.
Bàbá ní sẹ́rú.
Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ bá gbọ́ tó bá ti jẹ́ ọ̀rọ̀ olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣàní lórí ọ̀dọ̀ àwọn blọ́gà yẹn, irọ́ ló wà ń díẹ̀.
Èmi ò jíṣẹ́
Tí yóò dáa ní tèmi.
Èmi ò jíṣẹ́ tí ò dáa ní tèmi. Ta ló rán ẹ
Mo ní láìpẹ́ láì jìnnà wọn ò kí àwa náà kú oríire lórí olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà. Gbogbo eléyìí tí àwọn blọ́gà yẹn ń sọ lọ́wọ́lọ́wọ́, irọ́ ló wà ń díẹ̀.
Tó lè kọ́?
Ẹ mọ̀ pé tí ọ̀tá bá fẹ́ wú mọ̀ dí abájọ, ọ̀tá máa fi rọ́, máa fi wádìí ọ̀rọ̀, máa fi wádìí òdodo lẹ́nu ọlọ́rọ̀.
Ta ló rán ẹ níṣẹ́ tó lè kọ́?
Ìyà ń bẹ fọ́mọ tí ò gbọ́n, ẹkún ń bẹ fọ́mọ tí sá kiri. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ lóòótọ́ àti lódodo, ìyà ń bẹ fọ́mọ tí ò gbọ́n, ẹkún ń bẹ fọ́mọ tí ń sá kiri.
Lọ́jọ́ ìjìyà fọ́mọ aláìgbọràn. Lọ́jọ́ ìjìyà fọ́mọ
Ẹ jẹ́ kí gbogbo wa máa rántí wípé.
Pé gbogbo ń tá a bá ṣe láyé yìí, à ń ṣe pamọ́ ni, àṣegbé kan ò sí. Mo ti ń gbórin ìyá mi Bùnmi Adélékè.
Ọ̀pá òpèjò ejò akọ̀, ejò sọdẹ ọdẹ akọ̀, ọdẹ òfẹ̀kù ẹkùn akọ̀, ẹkùn òfàjà ajá akọ̀, ajá òfómi jẹ, kọ̀ má ṣe jíṣẹ́ tí ò dáa.
Níbo là ń lọ, níbo la dé, níbo la ti ń bọ̀, gbogbo ọmọ Yorùbá àtàtà? Ọlọ́run ti fojú àwọn aṣebi wọn, àwa ní ká wá sá fún wọn, ká má fún wọn láyè mọ́. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, àwa tá a wà ńlẹ̀ ni mò ń bá wí lọ́wọ́lọ́wọ́. Mo ní ẹja stop ṣe bẹ́ẹ̀ kán máa lo ayé wa láti máa bà ayé wa jẹ́. Ẹni wà ń kẹjà tó l'Amẹ́ríkà ló ń wà, tó dẹ̀ ń tàn wá jẹ, tó ń tàn wá jẹ, tó ń darí wá sígbó.
Mọ́nà ní sẹ́rú.
Àní ẹni títí ẹ ti jóná ni tó fẹ́ kóná mọ́ títí wa, tó yẹ ká gbarú ẹni bẹ́ẹ̀ láàyè?
Èmi ò jíṣẹ́ tí ò dáa ní tèmi. Èmi ò jíṣẹ́ tí ò dáa ní tèmi.
Bàbá kan pè mí ní àná, ó ní kì í ṣe ìjìnlẹ̀ tó ń mọ̀ sẹ́yìn lòún rí lọ́wọ́lọ́wọ́. Mo ní wọ́n ti kó fún ìjìnlẹ̀ lọ ni.
Ta ló rán ẹ níṣẹ́ tó lè kọ́?
Kí ló dé tó rọ̀ wọ́n lọ́rùn láti máa parọ́?
Ta ló rán ẹ
Ẹ̀gbọ́n tí ènìyàn ò jẹ́ tó lòún jẹ, kí ni ìrètí ẹ̀?
níṣẹ́ tó lè kọ́? Ìyà ń bẹ fọ́mọ tí ò gbọ́.
Mo rántí ọ̀rọ̀ màmá mi ni a ní ìgbé ayé tí máa gbé tó máa dógun sínú ayé àwọn ọmọ mi lọ́la, èmi ò ní bá wọn gbé.
Ẹkùn bẹ fọ́mọ tó sá kiri.
Ẹ máa bá mi pa àwọn èèyàn wọlé, ẹ máa bá mi pa àwọn èèyàn wọlé. Àṣírí ọ̀tá Yorùbá Nation ti tútú, àṣírí ọ̀tá wa ò ní bò, bẹ́ẹ̀ lẹ́bọ̀ ọ̀tá ò ní gbà lórí ayé wa.
Bàbá náà ní sẹ́rú.
Ó yẹ ká fi tọ́ máa jẹ. Ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ bá ti rí Dúpẹ́ Onítìrí, mo ní ẹ máa sá fún èṣù ayé òun àtọ̀run lọmọbìnrin yẹn. Dúpẹ́ Onítìrí burú ju Sàtánì lọ.
Bàbá náà ní sẹ́rú.
Níbi tẹ́ ẹ bá ti ń gbọ́ orúkọ Ayọ̀ Brown, olórí kò lọ títí, àjàkálẹ̀ àrùn, ìjìnlẹ̀ Black Lion.
Èmi ò jíṣẹ́ tí ò dáa ní tèmi. Èmi ò jíṣẹ́ tí ò dáa ní tèmi. Ta ló rán ẹ níṣẹ́ tó
Ẹ tètè méré kẹ́ ẹ sá fún wọn, ọ̀daràn ayé òun àtọ̀run ni wọ́n.
lè kọ́? Ta ló rán ẹ níṣẹ́ tó lè kọ́?
Wọ́n ti gbàgbé wípé ẹ̀bùn ló ń gbogbo ohun tí Ọlọ́run bá fún oníkálukú, ẹ̀bùn tí Ọlọ́run bá fún oníkálukú, má jowú tẹnìkejì, ibi tí Ọlọ́run bá pòtò ẹ̀ sí ni kò dúró sí.
Bẹ fọ́mọ tí ò gbọ́, ẹkùn bẹ fọ́mọ tó sá kiri.
You are welcome, my brother Shakiru Assis.
Lọ́jọ́ ìjìyà
Ìyá fáwọn aláìgbọràn, lọ́jọ́ ìjìyà fáwọn aláìgbọràn.
Ọ̀pá kọ̀, ọ̀pá òpèjò ejò akọ̀, ejò sọdẹ ọdẹ akọ̀, ọdẹ òfẹ̀kù ẹkùn akọ̀, ẹkùn òfàjà ajá akọ̀, ajá òfómi jẹ, kọ̀ má ṣe jíṣẹ́ tí ò dáa.
Mo kí yín lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀, ẹ̀yin ìyá mi àtẹ̀yin bàbá mi. Mo gba ládùúrà pé àṣírí ọ̀tá ò ní bò nínú ayé yín. Lágbára Ọlọ́run, ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí. Mo sọ̀rọ̀ kan níbi ìjẹta ni, ṣé ìjẹta ni? Yes. Wọ́n ń wá ọ̀nà tí ìrìn àjò yẹn máa fi sú yín. Wọ́n ń wá ọ̀nà tá máa fi tí Yorùbá dàbí pé ìgbà téèyàn bá dé ìkóríta mẹ́ta tí ń dààmú onílé, tí ń dààmú àlejò, tí ò mọbi tó máa yà sí, either left or right, Olúwa wá confuse. Ìrìn àjò táwọn ń rìn nìyẹn. Wọ́n ń dá ìpòrúurú sí ọkàn ọmọ Yorùbá torí pé wọn ò fẹ́ kí ìran àti ìrètí ọjọ́ ọ̀la Yorùbá wá sí ìmúṣẹ. Wọ́n rí wípé gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ti mọ̀ pé irọ́ ni wọ́n ń pa, irọ́ ni wọ́n gbé dání. Wọ́n wá ń lùlù pé kàkà kéku má jẹ sèse ká fi ṣàwàdànù. Mo mọ̀ pé ìyá ọmọ Yorùbá ẹ̀ nígbà fún wọn. Mo ṣe prógámù kan ní ìjẹta tí ìjìnlẹ̀ sọ wípé ìyá àwọn Onítìrí Delegate ìyá àwọn Onítìrí wà ní United Nations, pé àwọn United Nations dìídì pé àwọn delegate wọn ni pé ó tó àkókò, ẹ máa bọ̀ ní United Nations, pé ká béèrè. Ẹ mọ̀ bó ṣe dárúkọ ẹni yẹn ń jọ àná, ṣùgbọ́n èmi ò ní pé bẹ́ẹ̀, pé ká béèrè lọ́wọ́ Ológun lolúwa, ó rí wọn àbí ò rí wọn. At the end of the day, ìgbà táwọn yìí máa ṣèwádìí, tẹ́ bá wo program yẹn dáadáa, Ológun lolúwa lóhùn ò ní dárúkọ ẹnikẹ́ni. Ìgbà tá a máa ṣèwádìí, ó wá jẹ́ bàbá kan tó pè ní Fátádé, is from Èkìtì yẹ. Ara àwọn bàbá tó fi 20 million tó fi ń lọ̀ mí nìyẹn pé kí n gba 20 million kí n padà lẹ́yìn bàbá Akíntóyè àtolóyè Ìgbòho. Ara àwọn bàbá Fátádé ó wà lára wọn tó ní kí n máa lọ sí Kútọ́nù, kí n lọ máa gbọ́ news wá, kí n máa kó fáwọn káwọn máa lù àgẹ́sì bàbá Akíntóyè àtolóyè Ìgbòho. Bàbá yìí, bàbá yẹn wọ́n ló ti kó láàrin wọn, ṣùgbọ́n bàbá Fátádé ló fi nọ́mbà mi fún ẹni yẹn. Bàbá yẹn wọ́n pè ní Big Daddy, ó ti kó láàrin wọn. Ìyẹn tí mo ti tó ti sákùrù lọ́dọ̀ wọn kí yẹ pè mí gbà yẹn lọ́hùn pé ẹ information ẹyọkan tí ń bá mú wá sọ́dọ̀ wọn, àwọn á máa fún mi ní 200,000 naira. Ẹ gbọ́, ẹ̀yin ará Amẹ́ríkà, ṣé bẹ́ẹ̀ náà lówó ọ̀hún ọ̀dọ́ ṣá, owó jìbìtì, owó tẹ̀nìyàn máa fi bá tèèyàn jẹ́, ó máa ń rọ àwọn ẹlòmíín lọ́rùn láti ná. A wá pé Prophet Ológunlolúwa wọlé pé ẹ gbọ́, wọ́n ní delegate ìyá Onítìrí wà ní United Nations. Wọ́n dẹ̀ sọ fún wa wípé wọ́n ti pè wọ́n, tó ti bá wọn sọ̀rọ̀ pé ẹ̀dẹ̀ rí wọn. Ó wá ní bàbá ìyọkẹyẹ lòún rí, ibi táwọn dẹ̀ ti ń ṣe rally ó jìnnà síbi tó ń gbà wọlé, pé ká béèrè ṣé ó possible ṣá kéènìyàn lọ sí United Nations kó má ní fídíò tó máa show tó máa fi hàn pé lóòótọ́ àti lódodo ẹ wá sí United Nations? Ṣé ó possible tó bá tẹ́ pé lóòótọ́ ní United Nations pè wọ́n, ó ti máa wà nínú program wọn bí wọ́n ṣe ń jáde bọ̀, journalist wo ló interview wọn? Ṣé kò yẹ ká ti rí káàkiri àgbáyé pé pẹ̀lú gbogbo gìràgìrà tó ń ṣe yìí, tí wọ́n bá ní orí ọ̀fẹ́ lóòótọ́ àti lódodo, ẹ ti máa rí á ti kàn káàkiri àgbáyé, òun náà máa ṣó káàkiri. Mo wá ní òótọ́ ni. Mo wá ní nígbà tẹ́yìn ṣe rally títí yín, àwa ń wò yín lórí Facebook dáadáa níbi tẹ́ ti ń kọrin, tẹ́ ti ń address àwọn èèyàn, ẹ̀yin sọ̀rọ̀, bàbá kan tún sọ̀rọ̀, Ọ̀túnba Ẹ̀rọ Òbodò sọ̀rọ̀ pé gbogbo yín la rí, gbogbo ẹ̀yin tẹ́ sọ̀rọ̀, gbogbo yín pápátá la rí, pé ká bi wọ́n léèrè níbo ni fídíò títí wọ́n wà, picture tán yà ní United Nations dà, interview tán ṣe fún wọn ní United Nations dà, pé tó bá gbé picture síta tán yà ní United Nations, fídíò tó fi interview wọn, tó fi interview delegate àwọn tó pera wọn ní òmìnira 2022 tí Dúpẹ́ Onítìrí rán lọ. Torí ìjìnlẹ̀ yóò di mímọ̀ fún wa wípé owó tí ẹ̀yin ọmọ Yorùbá ń dá ó sì wà bó ṣe wá o. Àwọn tó lọ sí United Nations, owó ara wọn náà fi ra ticket tó fi fly lọ, pé kì í ṣowó yín, kì í ṣowó àwọn dìndìnrín ọmọ Yorùbá tó ń dá owó fún wọn. Làṣírí bá tú, màá pe brọ́dà mi kan sí, ẹ̀gbọ́n wọn ló pè wọ́n pé kí ni gbogbo ilé ìtọ́mọbìnrin yìí ṣe láàrin wa yìí. Wọ́n pe brọ́dà yẹn pé torí pé Dúpẹ́ Onítìrí fẹ́ wá sórí prógrámù ìjìnlẹ̀ lẹ́nìí, kó tún wá mú irọ́ ńlẹ̀ bó ṣe máa mú lẹ̀. Wọ́n pe ẹ̀gbọ́n yẹn wípé kó wá bá wọn ṣe Photoshop lẹ́ máa ń pè é, tó bá tẹ̀ ṣe Photoshop wọn interview ọ̀dọ́ ìyá àwọn bí wọ́n tún lè ṣe kéèyàn máa sọ̀rọ̀, kán gbé picture míì lé lẹ́yìn, kán gbé picture United Nations sí ẹ̀yìn wọn. Ẹgbẹ́ yẹn bá sọ wípé òun ò lè dalẹ̀ ilẹ̀ Yorùbá. Ẹ má bá mi love, ẹ má bá mi ṣe ẹjọ́. Wọn ò fẹ́ kí ẹ̀yin bàbá mi kí ẹ gbọ́ kí àṣírí wọn ó tú. Àṣírí eléyìí dẹ̀ bàbá Èkìtì gbọ́, ẹ wá ní káṣírí yín má tú, àṣírí yín tó ti tú tipẹ́tipẹ́. Yorùbá wípé àṣírí òbò lẹ́nu aláyò, àṣírí eléyìí ti tú tipẹ́tipẹ́. Ṣókí náà la máa ṣe, ṣókí lọ́bẹ̀ oge, ṣókí lọ́bẹ̀ oge o.
Àṣírí ọ̀tá òbò. Ṣókí lọ́bẹ̀ oge. Hello brother mi.
Sir.
Ẹ mà káàsán, ẹ mà kú òpin ọ̀sẹ̀ yìí, ìgbádùn òpin ọ̀sẹ̀.
Òpin ní sáwà ìpín ní bàbá.
Ẹ ń fún mi ní information kan. Àlàáfíà ni. Ẹ ń fún mi ní information kan lẹ́ẹ̀kan, mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá ó gbọ́ ni.
Bẹ́ẹ̀ ni o.
Wọ́n
Information àwọn 2x2 ya ní Onítìrí. Tó ń pa àwọn gbogbo ọmọ Yorùbá, information wọn lọ́dọ́wọ́ mi nígbà tí bọ́dà mi kan pè mí. Wípé àwọn kan fẹ́ gbéṣẹ́ kan fáwọn. Mo wá ń béèrè pé irú iṣẹ́ wo? Ó ní wọ́n pe òun ara àwọn òmìnira 2022. Wípé wọ́n pe òun wípé sóun mọ background inú United Nations. Ó lóun wá sọ wípé kí ló fẹ́ fi background ibẹ̀ ṣe? Ó náà sọ pé àwọn fẹ́ fún oníṣẹ́ kan. Òun wá ń béèrè wípé irú iṣẹ́ wo? Ó ní pé sọ́mọ̀ bá ṣe máa ń ṣe Photoshop náà máa ń pè kíní yẹn. Tó máa ń gbé background àwọn èèyàn sí ẹ̀yìn, tó máa ṣe gbogbo ẹ̀, tó máa dàbẹ́ ẹni pé èèyàn wà nínú United Nations. Olóhùn òun tó kọ́ olóhùn kọ́kọ́ wò pé àwọn òun ló ń pè òun. Nígbà tó wá notice kan wá sọ pé òun wá bẹ̀rẹ̀ pé bí wọ́n ti pè wọ́n wá sọ pé àwọn ní òmìnira 2022 wípé láti ọ̀dọ̀ sáìdì àwọn ìyẹn Onítìrí. Ó lóun nígbà tó ti gbọ́ yẹn, òun wá súnra kì, òun wá farabalẹ̀ gbọ́ nǹkan tó ń sọ. So ìgbà tó máa sọ, wọ́n wá ní pé iṣẹ́ yẹn òun máa bó ṣe máa ṣe lélẹ̀, wọ́n máa send picture àwọn tó máa lò fún wọn, máa ṣe gbogbo ẹ̀ o. Wọ́n dẹ̀ máa ṣe fídíò náà máa lọ nǹkan tó máa ṣe o. Pé wọ́n máa bá wọn edit fídíò yẹn so that á dàbí pé wọ́n wà ní United Nations. Wọ́n dẹ̀ máa gbé logo òmìnira 2022 yẹn, òmìnira wọn yẹn, wọ́n máa gbé sí lórí. Ó lóun wá bẹ òun wá gbà tó wá ti notice báwọn ni, òun wá sọ wípé à èló lẹ fẹ́ fóun. Olówó sọ wípé kóòtù ẹ̀ kọ́kọ́ ṣe pé òun tó ń bá máa ṣe kàn tó máa àwọn padà sínú mítí àwọn aṣọ lọ discuss owó tá máa fún bí kò máa wọrí pé owó yẹn owó tó jọjú ní kìnnìkan kìnnìkan. So ìgbà tó máa wá padà wá pè é, òun tó pè é, òun ti kọ́kọ́ pè é mi, ó wá ṣàlàyé fún mi, wọ́n sọ fún mi pé àwọn tó ń rí yẹn má lọ forí ẹ̀ gba èpè, má lọ ṣe Photoshop kankan fún wọn, wọ́n forí ẹ̀ gbẹ pé because kò sí bọ́sì táwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí àtàkì nǹkan tó fẹ́ ṣe yẹn, tó máa ń ṣe pé ọmọ adọ́dọ̀ jíjẹ náà o. Ìyẹn lọ́wọ́ fi sọ pé wọ́n sọ fún mi pé kọ́ sọ wípé òun ò lè ṣe o, torí pé òun máa èpè àwọn ọ̀fẹ́ dalẹ̀ ọmọ Yorùbá. So ìgbà tó máa wá pè é, ó kọ́kọ́ ti béèrè pé lónà fẹ́ fún wọn, wọ́n ti tàn wọ́n lọ, wọ́n ti surprise ṣe gbogbo ẹ̀. Létà lọ́wọ́ sọ fún yín pé ṣé kò ń sọ fún yín, òun mọ̀ pé irú èèyàn ẹ̀yin èèyàn báyìí lẹ́yìn ṣe irú nǹkan báyìí pé èèyàn burúkú ni. Ibi tó ti ń yàgò wọn, tó ti ń gbé wọn ṣépè, ibẹ̀ náà ti já dànù.
Kábíyèsí Ọlọ́run.
Ibẹ̀ náà ti jákọ̀ rẹ̀ dànù. Wọ́n á ní kó tó wọn pè padà, òun lòún pè wọ́n padà, wọn ò gbé kọ̀. Ó pè wọ́n bí ẹ̀mẹ́ta. Ìgbà tó máa pè é, wọ́n tó fi nọ́mbà mi pè é. Ìgbà tó máa fi nọ́mbà mi pè é, pè náà ń gbéṣẹ́.
Kábíyèsí.
Ìgbà tó máa pè é, àwọn tó máa tún pè padà, ìpè náà ń gbéṣẹ́. So àwọn pípù yẹn, ẹ má dá wọn lóhùn because bóyá ti lọ ṣe kínní yẹn, bóyá wọn ò tí ì lọ ṣe, tán bá mú Photoshop kankan jáde fún yín àbí fídíò kankan jáde fún yín, ìfẹ́ kìíní o. Àṣírí yẹn ti tú sáwà lọ́wọ́ wọn, fẹ́ kìíní o. Ẹ má dá wọn lóhùn, gbogbo àwọn Yorùbá, ẹ má dá wọn lóhùn o. Ẹ má dá wọn lóhùn o. Látọ̀dọ̀ àwọn ìjìnlẹ̀ dẹni kínní yẹn ti wá, àtọ̀dọ̀ àwọn Dúpẹ́ Onítìrí ni ọ̀rọ̀ yẹn ti jáde wá.
Kábíyèsí Ọlọ́run.
Anybody má dá wọn lóhùn o because èèyàn burúkú ni wọ́n o. Bọ́sẹ̀ bá máa lo àwọn èèyàn káàkiri káàkiri nìyẹn. Ẹ wo irú fídíò tí kí ló ń kẹ́ máa ń play káàkiri yẹn, ìwé òbúkọ Amẹ́ríkà yẹn.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn Black Lion. Èèyàn kan ló bá ṣe fídíò yẹn náà, èèyàn ló bá ṣe mísíkì tó ṣe yẹn o. Orin tó máa gbogbo orin tó ń play lórí péjì ẹ̀sìn yẹn tó máa ń ṣe di ẹ̀yin ọmọ Yorùbá kìíní kan, ẹ̀yàn kan ìṣègùn tó ṣe fún bọ́dà mi náà lẹ́sẹ̀ fẹ́ nìyẹn náà o, tó ń bá wọn play torí pé ìyẹn ti borí orí tó borí ara ẹ̀ gba èpè ló jẹ́ kí yẹn máa bá wọn ṣe fídíò tí Black Lion máa ń play lórí péjì ẹ̀yẹn, ló jẹ́ kí yẹn máa bá wọn ṣe jáde o. Èpè tí yẹn ti forí ẹ̀gbà ni o, tó dẹ̀ máa forí ẹ̀gbà bó ti fọ́ láláláí bó ti máa forí ẹ̀gbà lọ nìyẹn. Èèyàn kan ló bá wọn ṣe. Ẹni gbogbo tí ìjìnlẹ̀ ń sọ jáde lẹ́nu níbi ìjà náà àbíjẹ́wò tó ń sọ jáde lẹ́nu, ṣé ìyẹn làwọn yẹn? Ṣé ìyẹn làwọn yẹn? Gbogbo ọmọ Yorùbá ẹ̀ ní fàdíkò àsìkò gbẹ̀yìn, mo pè ní sákèsì ẹjọ́ tó yẹ lọ. Ẹ má dá àwọn Dúpẹ́ Onítìrí lóhùn o, ẹ má dá àwọn ìjìnlẹ̀ lóhùn o. Wọn gbogbo nǹkan tó ṣe gbèǹjẹ ni o.
Gèjé pátápátá yàtọ̀ wọn náà ṣe o, kò sí nǹkan, kò sóòótọ́ kankan bẹ́ẹ̀ o. Wọ́n Photoshop náà ṣe káàkiri o.
Wọ́n tún fẹ́ gbọ́ ọmọ Yorùbá débẹ̀.
Wọ́n fẹ́ gbá wọn ní àṣírí wọn tún. Ẹ mọ̀ wípé bàbá mi létí jẹ́jẹ́ sọ ọkọ fún yín. Ní tó tú wọn láṣìírí ni pé wọ́n expect pé àwọn Yorùbá ní lọ ṣe rally níwájú United Nations lọ́dún yìí again. Wọ́n expect bákan ṣe rí àwọn èèyàn ní àwọn tó lọ sí àwọn ológun olúwa tó lọ sí rally níwájú Yorùbá ní United Nations yẹn, ó shock wọn mọ̀ pé kínní yẹn ó ti ba gbogbo ọ̀rọ̀ tó ti pa láti bí one year plus sẹ́yìn sí, ó ti ba gbogbo ọ̀rọ̀ yẹn jẹ́, ó ti bàjẹ́ mọ́ wọn lọ́wọ́ because ẹlẹ́ ti gba Yorùbá Nation tí wọ́n tó gbàtẹ́ ẹlẹ́ àti gba Yorùbá Nation, só tó yẹ ká máa lọ síwájú United Nations lọ sí rally pé a fẹ́ gba Yorùbá Nation?
Ṣèbó yẹ káwọn yẹn sọ fún wa wípé
Só tó yẹ ká máa lọ sí yẹ káwọn kan tó lọ.
Ṣèbó yẹ kí tó bá tẹ̀jẹ̀ pé lóòótọ́ ló ti gba Yorùbá Nation, nígbà táwọn ológun lólúwa ń kó débẹ̀, ṣèbó yẹ kó sọ fún wa pé kílẹ̀ tó ń wá, ṣèbẹ́ yìí ti gba orílẹ̀-èdè yín.
God bless you, God bless you. Kí lẹ tó wá bíbà yìí? Ṣé bẹ́ẹ̀ lẹ ti gba country yìí ni? Kí lẹ tó wá ń ṣe ní bíbà yìí? À nídìí ẹ̀yìn onídìí láti wá ìdààmú náà. Ṣùgbọ́n àwọn òmùgọ̀ bíi tiwọn náà kan parọ́ fún àwọn ìyá tó ti pẹ́ lamẹ́ríkà, tó ti pẹ́ ní Canada, pẹ́ ní UK nìkan kan yẹn. Ọ̀nà èmi gbàdúrà fún ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọ́n gba físà lọ bá nílé ni pé wọ́n máa bá wa tọ́jú ọmọ nílé. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ìyá yẹn, wọn ò mú wọn ọmọ tó yàtọ̀ sósì. So àwọn ilé làwọn dẹ̀ wà. Mo wá rò pé àwọn ọmọ, ṣé àwọn ọmọ pàwọn ìyá yẹn máa ń wo prógámù ìjìnlẹ̀ ni láti sọ fún àwọn ọmọ wọn wípé, ah, mummy wa, níbi tẹ́ ń lọ yẹn kọ̀sọ́nà bẹ́ẹ̀ o. Ṣé wọn ò rí ọ̀tọ̀ kan sọ fáwọn ìyá yẹn ni àgbà pé àwọn ìyá yẹn bá kú mọ́ àwọn ọmọ wọn lọ́wọ́?
Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ìyá yẹn máa.
Torí nígbà tó bá tó sẹ́yìn kan, tó bá tó láti àsìkò kan, tó bá tásìkò nìyẹn o, ọgbọ́n tó ń dá nìyẹn o, ọgbọ́n tó ń dá nìyẹn o.
Ẹ ṣé bàbá mi, ojú òní tì. Kí ni ìmọ̀ràn tẹ́ ẹ ní?
Tó bá dàbí tó bá dá sẹ́yìn gbọ́ mi, sẹ́yìn gbọ́ mi, tó bá fẹ́ sọ pé bóyá rọ́ ni, màá tún ní kẹ́ ẹ pé bọ́dà mi yẹn, kẹ́ ẹ tún pe òun náà, kẹ́ ẹ gbọ́ látẹnu tiẹ̀ náà fúnra rẹ̀.
Ok, ẹ ṣé bàbá mi, ẹ ṣé, ojú òní tì yín o, ojú òní.
Ok sir.
Òun lẹ́yìn ọmọ Yorùbá ti gbọ́ yẹ, ẹ ti gbọ́ o, ẹ ti gbọ́ o. Ọ̀rọ̀ pé mi ò gbọ́ àìmọ̀ kò ṣẹlẹ̀ mọ́, torí wípé Ológunlolúwa jáde síta. Mo pe Ológunlolúwa sáà, ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀ ti gba Yorùbá Nation, kí lẹ́ tún lọ ṣe nínú United Nations náà? Àwọn tí Dúpẹ́ Onítìrí rán lọ sọ́hùn wọn láwọn rí yín, ṣé ẹ rí wọn? Bàbá yẹn sọ̀rọ̀ dáadáa. Ìgbésẹ̀ tí àwọn tó fẹ́ gbé nìyẹn. Nígbà tó bá gbé yẹn jáde wá ní lóòótọ́ náà lọ, òun lẹ ti rí yìí o. Ṣe é gbọ́? Láti on the 19 tí àwọn olórí olórí orílẹ̀-èdè ti sọ̀rọ̀, wọn àrí gbé jáde síta. Ó wá jí àná tí mo pé brother mi, God bless you, God bless you, God bless you. Ó wá jí àná tí mo pé bàbá wa Ológunlolúwa àti bàbá wa Ọ̀túnba Ẹ̀rù Òbodò, làwọn tó wá ń plan another thing, tó pé tí Dúpẹ́ Onítìrí bá wálé ní, wọ́n á ṣó fídíò tán ti lọ fídíò àlùmọ̀kọ́rọ́ yìí tán gbẹ̀rú gbà, torí pé wọ́n fẹ́ tan ọmọ Yorùbá. Ntẹ́ ẹ̀gẹ́ tẹ́lẹ̀ ẹ̀gẹ́, ẹ ti ṣe subject mẹ́jọ nínú ìrìn àjò Yorùbá Nation. F9 lẹ́mú wá, F9 látòrí petition, F9, WW, F9, Buhari ń bọ̀ ní September mẹ́rin, ó ti pọ́dún kan o. F9, declaration, F9, reclaim, F9, occupy, F9. Àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé occupy ni? Èwo ló tún kù mbẹ̀? Subject keje tó ṣe yìí o, occupation, F9, ó di méje. Ìkẹsàn, ìjọba adélé, ìjọba adélé bọ̀ láti bí oṣù kẹfà, F9. Eight subject. Dúpẹ́ Onítìrí mú F9 wálé. Ṣé ẹ rí lóòótọ́ gẹ́gẹ́ bí brother mi tí mo pè yẹ ṣe sọ, rally tí àwọn ọmọ Yorùbá lọ ṣe ní United Nations ní ọdún yìí, ó expose Dúpẹ́ Onítìrí pé bàbá ńlá àárọ̀ ló ń pa.
Ó tú aṣọ lójú Dúpẹ́ Onítìrí wípé ògbólógbò onírọ́ ni tí ń tanmọ́ tí ń pọnmọ́ rẹ bàlùwẹ̀. Ọ̀dájú obìnrin ni Dúpẹ́ Onítìrí, ọ̀dájú obìnrin ni. Àti Àjàkáyé, ìyá ò tiẹ̀ lè kú síbi táṣọ ẹ̀ wà náà, kò lè kú síbi táṣọ ẹ̀ wà. Àti jílẹ̀ o, gbogbo wọn pátápátá ohun tó ṣe lénìí ọ̀la ni. Èmi la àtúwọ̀nra níbi tó gbé dáná ọ̀rọ̀ tó jẹ́ pé ìwọ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ ló ń kó náà rọ́jọ́. Ẹ lọ bí ológun lolúwa léèrè, ó rí àwọn délígéètì wa, wọ́n ní bàbá ẹyọ kan Fátádé. Bàbá yìí, bàbá over 75 years tó ń fi ọjọ́ orí parọ́, tó rìnrìn mọ̀nàfìkì káàkiri. Ṣebí ọjọ́ alẹ́ wa kó tòrò, kéènìyàn kó fọjú alẹ́ ṣe nǹkan tó dára ni, ké àgbàlagbà máa fọjú alẹ́ rìn ranù kiri l'Amẹ́ríkà. Ológun lolúwa ní bàbá ẹyẹ kan làwọn rí. Ó ní nígbà táwọn dẹ́ pé bàbá ẹlẹ́sà ibi bẹ́ẹ̀ láwọn rárá rárá o, rárá o, aṣojú olúwo Dúpẹ́ Onítìrí lòun wà tó ń wo. Ṣé òun nìkan ló lọ ní Dúpẹ́ Onítìrí náà lọ sí United Nations? Let us ask ourselves a question. Ẹ sá fún wọn. Àjọmọ̀ ó ṣòwò mọ́jọmọ̀ ó jèrè ní Dúpẹ́ Onítìrí. Òun ni mo fi ṣe program yẹn lánàá pé àwọn tó jáde síta, ẹ̀yin ọba wa ẹ jáde, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá ẹ jáde, kí wọ́n má tún pa àwọn ọmọ ológo wa má bó ṣe pa Mohbad. Mo dẹ̀ ní ọ̀nà àbáyọ tí wọn ò tún fi ní pa another Mohbad ní ilẹ̀ Yorùbá, òun náà ní ká gba orílẹ̀-èdè wa. Mo tún wá sọ fún wọn pé àwọn tó lọ́wọ́ sí tó pa Mohbad, Dúpẹ́ Onítìrí jẹ́ kan nínú wọn, Àjàkáyé jẹ́ kan nínú wọn, Rónkẹ́ kò lọ títí jẹ́ kan nínú wọn, Àjàkálẹ̀ àrùn is one of them, Ayọ̀ Brown, Black Lion, Ìjìnlẹ̀, Wálé Àlí ó wà lára àwọn tó pa Mohbad. Torí pé tí wọ́n bá da ìrìn àjò Yorùbá, tí wọ́n bá dàrú lọ́dún tó kọjá, tí wọ́n fọ àwọ̀ aago Yorùbá Nation sẹ́yìn, èmi fi dání lójú, kì í ṣe pé wọ́n sọ fún mi tí mo rí ni, tí mo wà ń bẹ̀ ni. Before December tí bàbá Akíntóyè sọ, àbá máa rẹ́rìn ayọ̀ ní December yẹ, gbogbo Yorùbá ìbá máa rẹ́rìn ayọ̀, inú ayọ̀ làbá wà ń sìn. Ṣùgbọ́n nítorí pé Dúpẹ́ Onítìrí ó jáde síta, ó lọ declare illegal declaration, ó fọwọ́ aago sẹ́yìn. Declaration yẹn dẹ̀ rèé, ó fi dẹ páńpẹ́ lẹ̀ fún olóyè Ìgbòho láti pa olóyè Ìgbòho ni, láti mú olóyè Ìgbòho. Ṣùgbọ́n Ọlọ́run ò jọ wọ́n. Mo sọ fún yín, mo lákàndá ènìyàn lọ́mọ Adéyẹmọ tí wọ́n lé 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 tí wọn ò bá ó kú tì wọ́n pátì alápàjí wà. Ẹ mọ̀ pé àkàndá ènìyàn tọ́lọ́run bá wà fún, tọ́lọ́run ń gbèjà ẹ̀, ẹ mọ̀ lé náà ní ẹ̀ní bá ọ̀tá máa ṣàṣedànù lórí ẹ̀ ni. Àbá máa yọ báyìí. Bóyá tá a bá ti wà lórílẹ̀‐èdè wa tá à ń jẹ́ gbádùn lọ́wọ́, irú ikú tí ọmọ Mohbad yẹn rí tó rí he kò ní rí he. Ẹ má gbàgbé pé mo sọ wípé a gbé Nàìjíríà kalẹ̀ fún ìṣubú Yorùbá ni. Ọmọ wọn lọmọ yẹ competition, ọlọ́pàá ò ríro torí pé kò jẹ́ èèyàn. Ṣùgbọ́n nínú orílẹ̀-èdè títí wa, àparò kan ò ní ga jù kan lọ. Òfin tó bá mú olówó ló máa mú mẹ̀kúnnù, ló máa mẹ́ni tí ò mẹ̀kúnnù. Dúpẹ́ Onítìrí ló fa o. Lèmi fi sọ pé Dúpẹ́ Onítìrí wà lára àwọn tó pa Mohbad. Dúpẹ́ Onítìrí wà lára àwọn tó ń gbẹ̀mí ọ̀dọ́ ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́. Ayọ̀ Brown wà lára àwọn tó gbẹ̀mí ọ̀dọ́ Yorùbá lọ́wọ́lọ́wọ́. Àjàkálẹ̀ àrùn wà lára wọn, gbogbo àwọn àti ìjìnlẹ̀ gbogbo wọn. Irọ́ ni wọ́n ń pa. Ẹtúwọ́n tó fẹ́ gbé jáde o. Nígbà tó pọ̀lọpọ̀ bá tún rí tó gbé fídíò yẹn síta, bí mo ṣe wà, kí n wá gbé fly, kí n wá gbé inú ilé United Nations, kí n gbé síta nínú hall yẹn. Ẹ wá ní bàbá Èkìtì náà sọ̀rọ̀ ní United Nations, onímọ̀ tí ń ṣe gbogbo yín lẹ́ mọ́, tá a gbórí olórí sórí orí ẹni míì. Irọ́ ni wọ́n ń pa. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jáwé kọ́. Dúpẹ́ Onítìrí iṣẹ́ ni à ń tẹ̀lé lẹ́yìn. Àwọn bàbá wa wọ́n ní ọ̀nà táwa fẹ́ fi gba Yorùbá, àwọn ò fẹ́ jàgídíjàgan, torí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ní Nàìjíríà ti pàjáyé báwọn ò fẹ́ mọ́, pé àwọn ò fẹ́ gbọ́ ikú ọ̀dọ́ mọ́. Ṣùgbọ́n Dúpẹ́ Onítìrí sọ pé ikú ọ̀dọ́ yẹn lòún fẹ́ máa gbọ́.
Tó máa jáde síta, bàbá Akíntóyè ìtú Tinubu ló ń ṣiṣẹ́ fún o, ó kó yín lọ sọ́dọ̀ Tinubu, ẹ̀ mú ẹ̀rí wá, wọn rí ẹ̀rí mú wá. Ṣẹ̀bẹ́ ẹ̀rí kan la mú jáde, ṣèbí ẹ̀rí kan la mú jáde. Àwa ni ká padà lẹ́yìn wọn, kán yé bayé Yorùbá jẹ́ mọ́. Dúpẹ́ Onítìrí ò ní record tó dáa. Dúpẹ́ Onítìrí ìṣe èèyàn rẹ̀. Yorùbá agbọ́n kọjá ká máa tẹ̀lé goals. Ẹni bá fẹ́ darí wa kó máa bọ̀ ká tẹ̀ rí. Kí Dúpẹ́ Onítìrí tẹ̀ délé kó yẹ kó bá wa ṣe rálẹ̀ ẹ̀yọ kan, àwa máa tẹ̀lé lẹ́yìn. Wọ́n ń gba orílẹ̀-èdè nínú pálọ̀, nínú yàrá. Àwọn tó kó lọ sí Amúlùdù FM jọ wọn àná, wọn àti ìjẹ wọn àti ìbọn nú ẹ o. Tó lọ attack radio station, wọn àti ìbọn nú ẹ o. Àwọn tó lọ attack police station, wọn àti ìbọn nú ẹ. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wake up. Kí gbogbo wa sọ wípé enough is enough for Dúpẹ́ Onítìrí nínú journey ìrìn àjò Yorùbá Nation. Bí ó ṣe ń hun irọ́ lọ́lọ́run ọba mi tú àṣírí ẹ̀ síta. Say no to Dúpẹ́ Onítìrí. Say no to Ìjìnlẹ̀ Marcus. Owó yín náà fẹ́ gbà, owó yẹn náà dẹ̀ ń wá. Àwa la máa sọ pé kò sí ààyè fọ́mọ adití. Àwa la máa sọ pé kò sí ààyè fọ́mọ ìrankíran nínú ilẹ̀ Yorùbá. Tẹ́ bá gbọ́ oríṣiríṣi ìtàn, ẹ mọ̀ pé kì í ṣe gbogbo wa lọ, kì í ṣe gbogbo àwọn tó pera wọn lé ọmọ Yorùbá lójúlówó ọmọ Yorùbá. Ìwà wọn àti ìṣe wọn ládẹ̀ máa fi mọ̀ wọn. Ẹja padà lẹ́yìn wọn. Àṣírí irọ́ ni irọ́ tuntun tí Dúpẹ́ Onítìrí tó mú bọ̀ nìyẹn o. Irọ́ ojúlówó irọ́ tí Dúpẹ́ Onítìrí tí mú bọ̀ nìyẹn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹjẹ́ ajárọ̀ wọn kákẹ́pẹ́ tí Dúpẹ́ Onítìrí. Ẹ̀yin abiyamọ, mo ti pẹ́ tí mo ti sọ pé ẹ pé àdàbí, ẹ pé àdàbí, gbogbo ẹ̀yin bímọ bímọ ilẹ̀ Yorùbá, ẹ pé àdàbí lé Dúpẹ́ Onítìrí lẹ́yìn, kó padà lẹ́yìn Yorùbá. Ọlọ́run ò pé is not our leader. Ó bẹ̀bẹ̀ wọnú Yorùbá struggle ní. Ó bẹ Ọmọlúkà títí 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 tí ìgbà tó fẹ́ fi bíbẹ̀ gbẹ̀mí Ọmọlúkà lọ́mọlúkà ló connect mọ́ bàbá Akíntóyè. Abibi sólóore ni bàbá gbórúkọ nítorí Dúpẹ́ Onítìrí nígbà tó wọlé. Afibi sólóore ni. Kí ni ìgbẹ̀yìn afibi sólóore? Ìpayín keke, ẹkún, ọ̀fọ̀, ó dẹ̀ máa ṣẹlẹ̀ sí torí ó ń fa owó agbo Yorùbá sẹ́yìn. Ẹ padà lẹ́yìn ẹ̀. Dúpẹ́ Onítìrí olóore kankan tó fẹ́ ṣe fún wa. Tó bá sọ pé ha lè ní ẹ lọ wò ta bí ló wà ń ta àtúrọ́ tàbí èlùbọ́ ni. Ọmọ jogún irọ́, ọmọ ajíjírọ́ ni. Ìdílé irọ́ ló ti jáde, òun àti ìjìnlẹ̀ òun lẹ́bi rí wọn. Tẹ́ bá rí wọ̀nranwọ̀nran bí ẹni tí ejò géjẹ tí àjàkáyé ń ṣe lórí program, ẹ mọ̀ pé ìwà ẹ̀ ó jọ ti Dúpẹ́ Onítìrí. Ọ̀ràn ọmọ àlè ni wọ́n. Yorùbá dẹ̀ sọ pé ìwà jọ̀wà ní jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́, ọ̀rẹ́ mi jọ mí, mo jọ ọ̀rẹ́ mi. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ já fúnra o, ẹ já fúnra. Ní ìkóríta tá a dé yìí, ní ìkóríta tá a dé yìí, alẹ́ yìí ni di ìjìnlẹ̀ fẹ́ ṣe program yẹn. Irọ́ náà fẹ́ wá pa fún yín. Wọ́n fẹ́ wá gbé fídíò irọ́ jáde síta àti píṣọ̀ irọ́ pé àwọn èèyàn wa tó lọ sí United Nations lé o, àwọn èèyàn wa lé o, píṣọ̀ tó yà lọ́hùn lé o, interview tó ṣe léhùn lé o. Ẹ̀gbọ́n, ṣé wọ́n record ẹ̀? Wọ́n àṣẹ jẹ́ ká rí live. Tábàlẹ̀ ènìyàn ń parọ́, you must prove it that you did not paros. Hey, Yorùbá wọnú English lọ, paros. Ẹ̀kọ́ lẹ́wọ̀ ẹ̀yìn tẹ́ ẹlẹ́ẹ̀bó paros. Nígbà tó lọ tí àwọn delegate ẹ lọ sí United Nations, tó bá jẹ́ pé èmi tí ń bá wà ń bẹ̀, bí a ṣe ń rìn lọ ni màá ti máa ṣe fídíò live kó lè rí pé ìwọ àwa rè o, òmìnira 2022 àwa là ń wọlé o. Gbàràgbà tá bá tún wọnú hall, ẹni tó lè dìwà wá gbà tá bá ní kó wá sọ̀rọ̀, màá tún fídíò ẹ̀. Irọ́ ni wọ́n ń pa. Wọ́n àrí yẹn ṣe láti on the 19, on the 21, on the 20, 21, 22, ó wá jẹ́ 23. After 4 days wọ́n ṣẹ̀ wá jáde síta. Ẹ má gbà fún wọn, irọ́ ló wà ń di ẹ̀. Ẹ rí i pé gbogbo ọ̀rọ̀ wọn, ẹ ṣáà bá wa fowó sínú àkáǹtì òmìnira 2022 kí $1 million yẹn lè pé. Owó yẹn ni priority wọn, owó yẹn náà ń wá. Àwa ní ká sọ pé no to them. Àṣírí irọ́ wọn ti tú. Ẹ bá mi pín fídíò ìkẹjọ kí gbogbo ọmọ Yorùbá mọ̀.
Ẹ bá mi pín fídíò yìí kí gbogbo ọmọ Yorùbá ó mọ̀ pé apanilẹ́kúnjayé ni Dúpẹ́ Onítìrí, apanilẹ́kúnjayé ni Àjàkáyé, apanilẹ́kúnjayé ni Ìjìnlẹ̀, apanilẹ́kúnjayé ni Ayọ̀ Brown, apanilẹ́kúnjayé ni Rónkẹ́ Kòlọ́títí, Fúnkẹ́ Bello, Awálé Àlí, Black Lion, Red Lion, Ayọ̀délé, Adétóhùn, Adédoyin. Apanilẹ́kúnjayé ni gbogbo wọn. They are not for Yorùbás. Ẹ rí wípé mo ń sọ dáadáa, ẹni bá ní ọgbọ́n nú, ẹni bá ní ìmọ̀, tí mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, ẹni ọgbọ́n nú, ẹni ìmọ̀ dáadáa. Ẹ rí wípé láti gbà tí Ọlọ́run ti ṣe ìpínyà láàrin bàbá Adéníran àti bàbá Akíntóyè, àwọn Dúpẹ́ Onítìrí kákọ̀sì wọn ò ní information mọ́. Ẹni tó supply wọn ní information, Ọlọ́run ti dójú tì í, Ọlọ́run ti ṣèpínyà láàrin wọn. Ẹ kíyèsí, ẹ jájọrò, kájọ fi ọgbọ́n rin ìrìn àjò Yorùbá Nation yìí. Àwa yìí ọ̀tá wọn ni wọ́n. Ẹgbọ́n náà ṣe tẹ́ bá fún mi ní 20 million láti láti àṣẹ mi ò tí ní iná tán. Wọ́n ní màá ra mọ́tò mẹ́, bóyá mọ́tò òun ní bá pa olúwa ẹ̀. Ọ̀kadà tí mò ń gùn kiri ó tẹ́ mi lọ́rùn. Kí n jẹ̀bà láàárọ̀, kí n jẹ̀bà lálẹ́, kí n jẹ̀bà lọ́sàn-án, ó tẹ́ mi lọ́rùn. Ẹ jágba orílẹ̀-èdè wa. Ìgbà yẹn lẹ́ máa mọ̀ pọ́ mọ́ fine. Nígbà tí atẹ́gùn àlàáfíà bá bẹ̀rẹ̀ sí ń fẹ́ sí mi, ìgbà yẹn lẹ́ máa mọ̀ tí dúdú mi bá yọ dáadáa. Ìgbà tí ìkan máa bú mi, ó ní mo jóná. Òun dẹ̀ ti bó gbogbo àlàáfíà ara ẹ̀ dànù. Ìgbà yẹn lẹ́ máa mọ̀. Ìgbà tí ẹ má fi 20 million báyé mi jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá náà ti fi owó báyé wọn. Àwọn tó wà lábúlúdùn owó náà fi tàn wọ́n lọ́bẹ̀ o. Owó ni o. Ká tó lọ wọ́n kọ́kọ́ fún wọn ní 100,000. Ẹ gbọ́ wàhálà tán wà lẹ́yìn 100,000 ká. Wọ́n ti wà ń bẹ̀ láti May. September ló tún tán lọ yìí. Wọ́n kó wọn lọ kóòtù, wọ́n tún kó wọn padà sínú kírímọ́ńgé ni. Dúpẹ́ Onítìrí ò sọ̀rọ̀ ń pa ẹ̀ mọ́ o. Ordinary lọ́ọ̀yà kò lè gbà fún wọn. N tá a gbọ́ ni pé àwọn yẹ, àwọn fámìlì yẹ ló ń gba lọ́ọ̀yà fún ara wọn. Ọmọ wa ṣe oríṣẹ́ ni, iṣẹ́ owó wa lórí, ntójú wa lójú ń rí, ọmọ wa ṣe oríṣẹ́, ojú wa lójú ń rí, ọmọ wa ṣe oríṣẹ́. Ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́, èyí tí ò gbọ́ o yóò jẹ́ ká àbámọ̀ o. Ẹ padà lẹ́yìn wọn. Tẹ́lẹ̀ máa sọ pé torí ọ̀dọ́ ni mo fi jáde, torí ọ̀dọ́ ni, irọ́ ni, irọ́ ni. Àìsíkí ọ̀dọ́ ló ń lò, àìsíkí ọ̀dọ́ ló ń lò. Ó fẹ́ bà yé àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá jẹ́ ni. Kò fẹ́ kí Yorùbá ó ní ọjọ́ ọ̀la. Ṣé ẹ mà, ẹ má gbàgbé ẹ̀yin ọmọ Yorùbá pé ńgbà tá a máa wò fírífírí ẹ̀, wọ́n jẹ́ ó di mímọ̀ fún wa pé olóṣèlú ló ṣiṣẹ́ fún. Ó lè jẹ́ lára àwọn tó ṣiṣẹ́ fún ló fẹ́ lo kìrìmọ̀ díẹ̀ tó ti wọnú United Nations, tó fẹ́ ṣe fídíò ọ̀ràn yẹ. Ẹ jẹ́ kó yé wa. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo láti gba Yorùbá Nation, àwọn tó lọ ṣe rally ní on 18, ní on the 19, 20, 21, 23, wọn à ní lọ. Wọn á sọ fáwọn yẹn pé kílẹ̀ tí wọ́n, why are you wasting your time? Àwa ti stamp orílẹ̀-èdè yín, kí ló tún kù, kílẹ̀ tún wá? Àbí bẹ́ẹ̀ kọ́? Kílẹ̀ tún wá, kílẹ̀ tó fẹ́ lẹ́yìn orílẹ̀-èdè yìí tẹ́ tó fẹ́, kílẹ̀ tó kù? Irọ́ ni Dúpẹ́ Onítìrí ń pa. Dúpẹ́ Onítìrí iṣẹ́ rán rí. Mo ti sọ fún yín rí pé nínú ọ̀nà méjì tí ènìyàn ti ń jáde síta, ọ̀nà méjèèjì tí Dúpẹ́ Onítìrí ti jáde kì í ṣe ọ̀nà rí. Mo sọ fún yín, ọ̀nà méjèèjì tí ènìyàn ti ń wálé ayé, ọ̀nà méjèèjì tí Àjàkáyé ti jáde síta kì í ṣọ̀nà rí. Gbogbo wọn bẹ́ẹ̀ pátápátá wọn ì ṣọ̀nà rí. Àwa ni ká ẹ jẹ́ ká sá fún wọn. Armed robber ni wọ́n. Ẹ má dá wọn lóhùn o. Tí ìjìnlẹ̀ bá délé ní lálẹ́ ìní, irọ́ ló wá pa fún wa. Ẹ má jẹ́ agbára láàyè. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Bí wọ́n ṣe ń yọ ṣe lọ́lọ́run ọba mi yóò máa tú àṣírí wọn. Ẹ ní sunkún lórí ọmọ yín. Bẹ́ẹ̀ ni ẹ̀mí Dúpẹ́ Onítìrí ò ní bà lé yín o. Mo parí ẹ̀ báyìí wípé jáde, ẹ̀mí Onítìrí jáde lára mi, jáde, ẹ̀mí Dúpẹ́ jáde lára àtàwọn ọ̀dọ́ tí ẹ̀mí ẹ̀ ti wọlé, ó yá kó jáde lára wọn. Torí wípé Dúpẹ́ Onítìrí fẹ́ bà yí ọ̀dọ́ ilẹ̀ Yorùbá jẹ́ ni. Ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, ẹni ẹ̀ ń sá fún ni Dúpẹ́ Onítìrí. Yes, Dúpẹ́ Onítìrí ò tí ì yó. Ó ṣe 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 kórógún gbà lọ́wọ́ Abíọ́lá, ó fèè.
Ó ní ìjákulẹ̀. Ẹ gbàgbé ni ọmọ mẹ́ta tó kó wá sọ́dọ̀ Abíọ́lá, Kọ́lá Abíọ́lá ní kó yá kán lọ ṣe DNA, àbí bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ bó lẹ ṣe ń pè é, ló bá kó àwọn ọmọ ẹ̀ ló sádànù. Ìṣòdà tó máa lè ló gbé wá sílé Abíọ́lá. Tó bá sọ wípé òun wà ní Amúrẹ́ Amẹ́ríkà, irọ́ ló ń pa, Ìkẹjà ló wà. Ẹ wá kí ògiri tẹ̀ ń wò kí wọ́n sọ wípé Amẹ́ríkà ṣé ẹ wò ó, ẹ̀yin ọmọ Yorùbá, ẹja lajú wa, ojú inú lè jò ń lò. Bẹ́ẹ̀ ni àṣùbí Dúpẹ́ Onítìrí kó tán ní ilẹ̀ Yorùbá, àṣùbí Àjàkáyé kó tán ní ilẹ̀ Yorùbá, àṣùbí Ayọ̀ Brown kó tán ní ilẹ̀ Yorùbá, àṣùbí Rónkẹ́ kò lọ títí kó tán ní ilẹ̀ Yorùbá, àti ìjìnlẹ̀ ní gbogbo wọn pápátá ní ilẹ̀ Yorùbá máa mú. Ẹ ṣé gan, God bless you.